Kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè, kábíyèsí Olúọ̀run, ọba àwọn ọba. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ṣe alábàápàdé broadcast mi lọ́sàn-án yìí. Oríṣiríṣi àwọn ọ̀rọ̀ ló ń lọ lọ́wọ́ lórí afẹ́fẹ́ báyìí, pàápàá jùlọ nípa ọ̀rọ̀ woman kan tí wọ́n sọ wípé ó lọ bá babaláwo àbó lọ bá àfà, sorry, I think àfà bí nǹkan kan ló sọ pé ó lọ bá. Mi ò tí ì farabalẹ̀ wo fídíò yẹn dáadáa, but ọ̀rọ̀ yẹn ní ṣe pẹ̀lú àfà Oríyọmí Hamzat pẹ̀lú máàlù kan ṣá. Máa yẹn lòun ní èṣù tóun máa fi ń ṣiṣẹ́ fáwọn èèyàn. Máa yẹn lòun ní èṣù tóun máa fi ń ṣiṣẹ́ fáwọn èèyàn. So woman yẹn wá fún máa yẹn lówó pé kó bá òun pa ọkọ ẹ̀. So it's a pity, ó yẹ kí n farabalẹ̀ ṣe program yìí, but bóyá tí n bá wà ní more conducive environment, màá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, màá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Àwa ṣe nǹkan ní site mi, so màá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí tí n bá wà ní more conducive environment. Ara nǹkan tá a máa ń sọ ni pé gbogbo ìgbéyàwó kọ́ ló ní ìgbẹ̀yìn. Mo fẹ́ rí, o fẹ́ mi rí, a fẹ́ra rí, ẹ fẹ́ra rí, o fẹ́ wọn rí, wọ́n fẹ́ rí, kò sọ wípé dandan gbọ̀n kẹ́ kú síra yín lọ lágbájá. Àwọn bàbá wa àgbà yẹn máa ń pa òwe kan, àtàwọn ìyá wa, wọ́n á ní a kì í bá ní sùn ká fani nítan ya, a kì í bá ní sùn ká fani nítan ya. Ṣe rí nǹkan tí religion tó fi kó bá wa, ó pọ̀ gan-an. Kò lè yí ọ̀pọ̀lọpọ̀, ó dẹ̀ tún máa yí ọ̀pọ̀lọpọ̀, ó máa yí àwọn wọ̀nba díẹ̀ tó mọ̀ òye ohun tí ẹ̀sìn dálẹ̀. Bí kí ni kí pásọ̀ ti gbọ́ pé mo kọ ìyàwó? Kí ni kí àwọn ọmọ ìjọ ti gbọ́ pé mo kọ́kọ́? Kí ni kí àwọn èèyàn ti gbọ́ pé pásítọ̀ àti ìyàwó ìfẹ́? Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ṣe rí atẹ́gùn orí afẹ́fẹ́ tá wà yìí, ó ti ràn wá lọ́wọ́ láti, ó dẹ̀ máa ṣe ràn wá lọ́wọ́ gan fà láti throw more light, torí inú òkùnkùn lọ́pọ̀lọpọ̀ wa wà tẹ́lẹ̀ kó tó di wípé Ọlọ́run gbé ọ̀rọ̀ afẹ́fẹ́ yìí dé. Májẹ̀mú Adúláwọ̀ Foundation, mo máa ń sọ, mi ò bá àfa jà, mi ò bá oníṣẹ̀ṣe jà ń tèmi o, mi ò bá babaláwo jà, mi ò bá pásọ̀ jà. Tèmi ni wípé do unto others as you want them to do unto you. Torí pé kí Christianity tó dé, kí Islam tó dé, kí ẹ̀sìn àwọn baba ńlá wa yìí kó tó di pé ó di ìtí àwa ọ̀dọ́ ọ̀sìn tá a ṣẹ̀ṣẹ̀ wá polish ẹ̀ dáadáa yìí, àwọn èèyàn ń sin Ọlọ́run, kò le tó yìí. Oríṣiríṣi awo ó ti wà tipẹ́, kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ẹ̀sìn ti wà, Christianity ti wà, kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. But òṣèlú inú ẹ̀sìn, òṣèlú tó wà nínú ẹ̀sìn, òun làwa sọ pé àwa ò fẹ́. Òṣèlú, politics tó gbé wọnú ẹ̀sìn, tó mú ọ̀pọ̀lọpọ̀ lẹ́rú, tó da yérú, òun làwa sọ pé àwa ò fẹ́. Kí ni tí mo fẹ́ mú jáde nípa ọ̀rọ̀ obìnrin yìí? Ah, story tó loud gan ni. Ṣùgbọ́n bàbá Oríyọmí Hamzat àti àfáà yẹn àbí babaláwo yẹn ni, I don't know. Máa yẹn ṣà lóhùn léṣù, mi rò pé àfáà ni ó lóhùn léṣù. Oníyá olúgbòhùn gbọ́, olúgbòhùn gbọ́. Mo kàn sáré rí fídíò yẹn fìrí. Network area tí mo wà yìí, ó ṣe bákan, so God will help us. Màá get wifi better láìpẹ́. Ẹ ó láwọn project kan tá à ń ṣe lọ́wọ́, so kò ní jẹ́ kí n lè sọ̀rọ̀ much lórí kíní yẹn, but I just want to tell my followers, kò sí nǹkan tó burú jù tó bá sunkún síta pé mi ò ṣègbéyàwó yìí mọ́. Kò sí bó ṣe lè hùn kó rí lọ́dọ̀ ti tèmi o, ó sì máa rẹ́ni tó máa understand the situation ẹ̀ ju pé àfikọ́kọ́ mi kú. Kí ló lè mú kí obìnrin sọ pé àfikọ́kọ́ òun kú? Ọ̀rọ̀ wà lórí ẹ̀gbọ́n tá a sì máa farabalẹ̀ sọ o. Ẹ máa rẹ́ lómi, á máa bú babaláwo, ẹ máa rẹ́ lómi, á máa bú àfà, ẹ máa rẹ́ lómi, á máa bú wòlíì. Á níṣẹ́ tó ṣe fóun, á lóun ò rọ́wọ́ ẹ̀. Kò ń ṣe pé ò rọ́wọ́ ẹ̀, ẹni tẹ́jọ́ ń gbélé ṣe orí inú ẹ̀? Tí o bá tí ì rí inú ẹni tẹ́jọ́ ń gbélé, à o ò lè rọ́wọ́ iṣẹ́ tó gbé wọlé o. Má bá a sọ̀rọ̀ lórí aṣọ àgbékọ́ àwọn bàbá wa kan. Ẹ rí pé láyé ìgbà yẹn, DNA ò tà báyìí. Láyé ìgbà yẹn, ọmọ àlè ò dẹ̀ pọ̀ báyìí. Bẹ́ẹ̀ ni, because àwọn aṣọ àgbékọ́ kan wà táwọn bàbá wa máa ń lò láyé ìgbà tiwọn. Tó bá ti ilé tó bá ti gbé kọ́, owó tó bá jóbìnrin ń bẹ̀, tó bá lọ rìnrìn yamayama, kó kàn tí ẹ̀ ń ro ìròkúrò sí ọmọ ìyálé ẹ̀, àbọ́kọ ẹ̀, àbí ọmọ ẹ̀ wọ́ toróbìnrin mi wà, òun ló bí wọn, á dẹ̀ tún máa bá yọ ọmọ yẹn jẹ́. Bó ti ẹ̀ wà lábẹ́ òrùlé yẹn, òun ro nǹkan tí ò da báyìí, o ò lè gbádùn ara ẹ̀ mọ́ àfi tó bá jẹ́wọ́. Àwọn aṣọ yẹn ṣì wà. Tó bá rí tẹ́nìkan bá sọ pé kò sí, irọ́ ni, ó ṣì wà, àwa mọ ibi tó wà. Àwọn aṣọ àgbékọ́ Tó jẹ́ wípé in particular àwọn obìnrin tó jẹ́ pé ó ti mọ̀ pé ọkọ ẹ ti bímọ rí, ó ti mọ̀ pé ọkọ ẹ ti níyàwó rí, ok, ó wá promise yín bóyá torí ìfẹ́ kó sí lọ́pọ̀lọ́ wá ní, "Ah, obìnrin tó dùn yìí, mi lè lùsì ẹ." Ẹ wá òwò náà wá ń sọ fún pé ẹ ṣóṣì máa rántí ọmọ ẹ, ẹ ṣóṣì máa rántí àwọn ìyàwó tó ti fẹ́ rí. Ó wá ní òun ní rántí anybody o, àfi wọ́n ni, torí ìnira tó wà ní time tó need help ẹ tó fi wá bá ẹ yẹn, kò fẹ́ kó put òun down, kò fẹ́ disappoint rẹ̀. Ó wá sọ fún ẹ pé ẹ under duress, àwọn lọ́ọ̀yà máa ń pe kíní kan ní duress, frustration, pressure. Under duress, ó ṣèlérí fún ẹ pé òun ò ní rọ́ wọn òun mọ́, òun mọ́, òun ò ní gbóhùn ìyá wọn mọ́, òun ò ní rẹ́ni kankan mọ́. Ṣó possible ẹni tó ti bímọ fún ní ti kúrò lálẹ́ ẹni? Ìwọ ọkùnrin náà tó jẹ́ pé obìnrin tó fẹ́ ó ti bímọ rí, ó wá lò ní fi maturity sí, wàá kàn ṣèjọba ńjọ́ kan ni, wàá dáràn síjọba lọ́rùn ńjọ́ kan ni. Ọmọ ọlọ́mọ ò lè dán ọmọ ẹni o, ẹ má jẹ́ ká tanra wa jẹ. That's number one. But ọmọ ọlọ́mọ máa ń ṣe bí ọmọ ẹni. Bàbá oníbàbá ò lè di bàbá ẹni o, but bàbá oníbàbá máa ń ṣe bí bàbá ẹni. Ọ̀rọ̀ wà ń bẹ̀ ẹ get. Má sọ pé ó ti àti tòjébo ló ṣà lọ́wọ́, ó kú bàbá ńlá ẹni tí ó bọ̀. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kí ló ń jẹ́ pé àtòjébo ló ṣà lọ́wọ́, ó kú bàbá ńlá ẹni tó bọ̀? Understanding and maturity ni. Ẹ fẹ́ra lé ní ẹ fẹ́ra mọ́, ìyẹn ò sọ pé ẹ ti dọ̀tá for life, ìyẹn ò ní pé kẹ́ ẹ kú now. Everybody can go on their ways, we can part ways, that doesn't turn us to be enemy. But ẹni tó bá ti jẹ́ wípé ìkà ni, oró burúkú wà nínú ẹ̀ tẹ́lẹ̀, kó tọ́jú ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, á pa ẹ́ sínú ilé. Bó tún sá fún jù bẹ́ẹ̀ lọ, tó bá múra, tó bá dira, á tún pa ẹ́ sí òde. Ló fi jẹ́ pé èèyàn ní láti wà careful. Partner ẹ kì í ṣe obìnrin nìkan, including ọkùnrin. Tí partner ẹ bá ti wà, tí partner ẹ tó bá ti wà, tó bá ti jẹ́ pé ó tojú bọlé jù, tó bá ti tojú bọlé jù, you have to be very careful. Èmi ti rí obìnrin kan rí àìpẹ́ ni, mo tiẹ̀ tún rí kan náà lórí íńtánẹ́ẹ̀tì bẹ́ẹ̀. Èmi ti rí obìnrin tó torí ọkọ ẹ̀ ṣa orí. Yá, obìnrin máa ń torí ọkọ wọn ṣa ọkọ wọn lè sórí wọn dẹ̀ jọ jẹ́. Á dẹ̀ tún gbà fọkọ ẹ̀ pé kó níyàwó. Èèyàn ṣàgbọ́ sórí Màmá Kúdí àti bàbá wa yẹn. Tí ó bá ń ṣe pé nǹkan míì tó tún wọnú ẹ̀, ìrìn àjò wọn yẹn dùn náà. La ṣe gbọ́dọ̀ máa kíyèsára ká má fọwọ́ wa fa wàhálà fúnra wa. Ìrìn àjò wọn yẹn dùn. Màmá yẹn ò gbógun tọkọ ẹ̀ torí pé ó fẹ́ yàwó lé àbí pé ó gbà àbí pé kíní. Bàbá yẹn ní ilé ẹ̀ lòun ti kọ́kọ́ jẹ iṣu àtẹ̀yìn. Bàbá yẹn dẹ̀ tún máa gbàmọ̀ràn ẹ̀, á ní bá mi wò obìnrin tó lòun lóyún fún mi, ṣé kí n gbà àbí kí n má gbà? Gbogbo ayé ló mọ̀. Irú àwọn obìnrin bẹ́ẹ̀ yẹn máa jèrè ọmọ wọn ni, ọmọ wọn dẹ̀ máa níláárí. Obìnrin gbọ́dọ̀ lè gbà fọ́kọ. Obìnrin tó bá ti gbà fọ́kọ, problem ni. Ó ti rí dáadáa pé ó níyàwó méjì, ó ti rí dáadáa pé ó ti fẹ́ kan rí. Let me tell you something, and this goes to men. Tí ọkùnrin bá wà, má believe pé o lè change ìyàwó ẹ. Bó ṣe mọ ìyàwó ẹ tó ń ṣe tẹ́lẹ̀, ara tó mọ̀ pé ìyàwó ẹ ń dá, má believe kó má lọ fúnra ẹ ní hypertension lójijì, toró máa shock ẹ gan tó bá bá ẹ lójijì. Ara tó mọ̀ pé ìyàwó ẹ ń dá, ó wá sọ fún ẹ pé ẹ òun ò dá mọ́ torí pé òun ti fẹ́ ẹ. Agreed, obìnrin míì wà, á fi àwọn ìwà yẹn sílẹ̀, àwọn kan tí ò dá tó like yẹn á fi sílẹ̀ torí pé ó fẹ́ ẹ, torí pé ìfẹ́ ẹ ó yóò fẹ́ ẹ, ìfẹ́ ẹ kún lójú. Bọ̀ gbogbo obìnrin kọ́ ni ìfẹ́ ọkọ ń kún lójú tó ń kún nínú o. You have to know that. So má gbọ́kàn léèyàn jù, ìbàjọ́kọ ẹ̀, ìbàjẹ́ ìyàwó ẹ̀. O ti rò pé ẹ máa change ẹ̀ to my taste. Change ẹ̀ to your taste. Ṣé o rò pé agbára ṣé wọ́n lọ́lọ́run ni? Wọ́n lọ́lọ́run tó dá? Ọlọ́run tó dá wa gan kò tí ì rí wa change tán overnight. Ìwọ wá believe pé torí pé ìfẹ́ wà lọ́kàn ẹ̀, o máa change ẹ̀. O wá ti rí pé kò ṣeé change mọ́, o wá ń lépa àti pa ilẹ̀ máa mú gbogbo yín. Àwọn bàbá tó gbé program jáde yẹn kọ́ lọ múra, torí ká ló ń pé wọ́n tiẹ̀ ṣe program yẹn, wọ́n record obìnrin yẹn, wọ́n wá pè, wọ́n wá pè ẹbí, wọ́n pè ẹbí ọkọ, wọ́n pè ẹbí ìyàwó. Ẹ̀wọ̀n tọ́mọ yín ṣe, a lè fẹ́ mọ́ kó máa lọ lálàáfíà. Ó má ṣe kò bá tiẹ̀ má ṣe dá díẹ̀, but tí wọ́n ṣe yìí, kò sẹ́ni tí ó mọ̀, kò sóní mímọ̀ tí ó mọ̀ pé irú nǹkan báyìí máa lẹ́yìn. Everybody mọ̀ kóbìnrin yẹn jẹ̀bi, everybody mọ̀ kóbìnrin yẹn ti kàgbákò, ó ti ṣiṣẹ́. But mo gbàdúrà fẹ́yìn bàbá tẹ gbé program yẹn àti àfáà tó wà involve, àbí babaláwo rẹ̀ ní màá yẹn, ẹnikẹ́ni tó lè ń kó wà involve tó gbérù nǹkan bẹ́ẹ̀ yẹn jáde. Ah, nǹkan tó ń jẹ́ obìnrin, nǹkan tó ń jẹ́ obìnrin, nǹkan tó ń jẹ́ obìnrin, obìnrin gan wọn ò mọ nǹkan tó ń jẹ́ obìnrin tán. Ìwọ̀nba làwọn tó mọ̀.
Àwọn tó dẹ̀ mọ́ yẹn ló máa ń di obìnrin tí gbogbo ayé máa ń fẹ́ dàbí tiwọn. Obìnrin, bàbá kan ló kí wọn obìnrin jọ kan, ó kì í títí tí ó wá wọnú gbólóhùn kan pé tìmùtìmù gbà mí a máa kẹ́gbin dà sínú, Ọlọ́run á dẹ̀ máa mú ọ̀rọ̀ jáde láti inú ẹ̀gbin. Ó ní bóyá sọ̀rọ̀ yẹn, mi ì fẹ́ sọ̀rọ̀ yẹn fà. Ọ̀rọ̀ obìnrin lágbára. Tó bá jẹ̀bi, wọ́n máa ń gbà páwọn jẹ̀bi, tí ẹ̀bi yẹn bá àgàgà tó bá ti dì sọ lẹ́nu báyìí. Ṣùgbọ́n ìmíì wà nù wọn tó jẹ́ wípé ẹ ní fẹ́ gba ọ̀rọ̀ yìí gbọ́bọ̀ tó tọ́ ni. Tẹ bá dájọ́ ẹ̀, tẹ́ ẹ̀ bá dá bó ṣe yẹ kẹ́ ẹ dá, ó lè jọdún 10 lẹ́sẹ̀ máa rọ́wọ́ ìjà ẹ̀. But ẹni tó bá ṣerú nǹkan báyìí náà, ẹni tó fẹ́ ṣerú nǹkan báyìí náà, ó gbọ́dọ̀ ti múra lẹ̀, torí kò sí bóyá fẹ́ ṣe. Àlọ́ ló lọ yìí, àbọ̀ máa tẹ̀lé. Òwe la máa ń pa, òwe la máa ń pa fún ọlọ́gbọ́n. Mo kí yín, ẹ kú iṣẹ́, ẹ kú ìgbóhùnsáfẹ́fẹ́, ẹ kú gbòkègbodò. Ṣùgbọ́n náà tẹ padà tẹ́lẹ̀ gba ẹ̀yin tẹ́ ń bú bàbá Oríyọmí Hamzat pé wọn ò mọṣẹ́ ṣe dáadáa mọ́, wọn máa ń wà partial. Tẹ́ sọ̀rọ̀ ńgbà títí ọ̀rẹ́ wa jọ́sí àti babalágbàlá, ó ti yé yín, tẹ́ni wọ́n partial. Ẹ̀yin lẹ́ni kọ́ máa partial, ẹ ti rí ibi tọ́rọ̀ tó gbà jáde báyìí. Àwọn nǹkan kan wà, kì í ṣe pé èèyàn wà partial, èèyàn máa ń fi ọgbọ́n gbé kalẹ̀ ní gbogbo nǹkan kọ́ lèèyàn fi ń wọn ayé tán kẹ́ lè mọ̀ pé yes, ẹni ò partial, ẹni ẹ wà straight forward, ẹni ẹ gbogbo nǹkan kọ́ á fi fìlà pinrin, ọjọ́ kan ló máa ń níyì mọ́. Bẹ́ẹ̀ ni mo sì máa padà wá sórí ọ̀rọ̀ yìí. I'm just being busy. I've been doing one or two little things to put soul and body together. Ẹ̀yin lẹ́ni pé ká níṣẹ́ lọ́wọ́. So ìgbàgbọ́ láìsí iṣẹ́ òkú ni o. Má sọ pé torí pé o jẹ́ wòlíì, torí o jẹ́ àfà, torí o jẹ́ oníṣẹ̀ṣe, o tún ní mú nǹkan mọ́ kan láti fi ṣe pé kíni kó má ṣẹ̀ṣẹ̀ di pé wọ́n ń gbé bọ̀. So anta herbs, ó ń cure infection lára obìnrin, lára ọkùnrin, ọkùnrin tí ò lè ṣe déédé, obìnrin tí ò lè ṣe déédé, tó ń rí sọmúròrò, tí period ẹ̀ ń ṣe ségesège. Ọkùnrin tó bá ń bá sùn, ó máa ń pa okó ọkùnrin yẹn ni o. Kó má lọ di pé ọkọ ẹ lọ di bọ̀dá gbé báàgì dání o. Ànírà ìdá. Obìnrin tí ò rí period ẹ̀ mọ́ nígbà tí ò yẹ kó stop, àti tí period sì ń ya mọ́ lára nígbà tó yẹ kó stop, tí ò tún stop, tó tún sì ń ya, gbogbo ẹ̀ pátápátá ló ní solution ti wà fún. So iṣẹ́ nìyẹn, kò sọ mí di babaláwo. Èèyàn mọ ewé, mọ egbò, èèyàn kọ́ nípa ewé àti egbò. Báwọn doctors bí wọ́n ṣe kọ́ iṣẹ́ ìwòsàn, iṣẹ́ ìṣègùn, tí àwọn lọ́ọ̀yà kọ́ iṣẹ́ ẹjọ́ rírò, tí àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ náà kọ́ iṣẹ́ ẹjọ́ rírò. So táwọn kan náà bá kọ́ nípa ewé àti egbò láti fi ṣọmọ aráyé lóore, láti fi jà fẹ́tọ̀ ọmọ ènìyàn, kò tí ì sí nǹkan tó burú ńbẹ̀. Ìyẹn ò sọ wá di babaláwo, ìyẹn ò sọ wá di oníṣègùn. Ẹ̀yà, I'm a metaphysician and I'm into media. So mo lè lọ cover àwọn oníṣẹ̀ṣe kí n máa gbé sáfẹ́fẹ́ tí ò bá ti ń ṣe oníṣẹ̀ṣe tó ń ṣàwo, tó ń pààyàn, torí àwọn kan wà, awo ọmọ ọ̀ta ní tiwọn, gbá etí làgò mọ́yàn, lagi mọ́ wọn lórí, dàlúrú, ẹ lè bá wà pẹ̀lú àwọn yẹn. But àwọn awo mímọ́, àwọn awo nínú dáadáa, ẹ máa bẹ́ mi lọ́dọ̀ wọn. Ìyẹn ò stop mi pẹ̀lú nǹkan tí mo gbàgbọ́. Mo ti sọ fún wa tipẹ́tipẹ́, wọ́n ń pe kinní kan ní àṣẹ inú, àṣẹ àmútọ̀run wá, àwọn kan ń pè ní orí inú. Òun ló jọba ní Kérúbù, ló jọba ní Sẹ̀lẹ̀, ló jọba ní CAC, ló jọba láàrin àwọn àfa, ló jọba lọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe. Àṣẹ inú ni. Títí inú àmútọ̀run wá ò bá ṣiṣẹ́ mọ́, títa yóò lè ṣiṣẹ́ o. By the grace of God, we shall meet again. Àpótí ẹ̀rí, ìtẹ̀síwájú ọmọkọ ilẹ̀ Yorùbá, ìtẹ̀síwájú adúláwọ̀. One love keep us together. Àá tún máa padà ríra láìpẹ́. Ire o. Program gan fẹ́ stop. It is.